sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o. Ẹ jẹ́ àsowọ́pọ̀, ìfẹ́ dojú ọ̀tá lọ. Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró? Ẹ jẹ́ ká múra wa lọ́mọ ìyá, ìyẹn dòdò yín. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Àkàndá.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá
Kí ló máa ń ṣàwa Yorùbá bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá.
Lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀
Ẹ já béèrè lọ́wọ́ ara wa pé kí ní sàwa Yorùbá tá a fi ń wà bí aláìgbọ́n?
síra wa.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, etí oyin etí ayọ̀ ní kẹ́ ẹ wá fi gbọ́ mi lónìí.
Ti ń dàgbà lógún.
Ọ̀rọ̀ ọjà àkọlé mi Àkàndá bá wá ní today, ọ̀rọ̀ òṣèlú kọ́ la fẹ́ sọ, ọ̀rọ̀ tẹ̀síwájú ni.
Yorùbá ń kéré.
Ńbo la ti ń tanra wa, ńbo la ti ń múra wá sí, ńbo la ti wà lójú ọ̀nà ta lọ́tọ̀nà ta ní ọ̀tọ̀nà ta lọ́ráìtì ta lọ́rọ̀ǹgì? Yorùbá Nation Global Directorate ní àbí Ìlànà Ọmọ Oòduà?
Sáùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ṣòro?
Ṣé gbàgbé Ìlànà Oòduà ní ti Professor Banji Akíntóyè?
Wa gan.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá
Yorùbá World Congress ni wọ́n kọ́kọ́ dálẹ̀ tẹ́lẹ̀ kí Professor ó tó ya Ìlànà Ọmọ Oòduà kúrò lára Yorùbá World Congress.
Fi máa ń hùwà bí
Àbí ká sọ pé ńgbà tí àwọn kan kóra wọn jọ tí wọ́n di pàǹpá tí wọ́n ní àwọn yọ Professor Banji Akíntóyè ní aṣíwájú àwọn, òun náà ni wọ́n dá Ìlànà Ọmọ Oòduà kalẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé majority nínú wa ò béèrè pé kí ni Professor Banji Akíntóyè ṣe tí wọ́n fi sọ wípé wọ́n gba ìṣàkóso Yorùbá World Congress kúrò lọ́wọ́ wọn kí wọ́n tó dá ẹgbẹ́ mi lẹ̀, àláǹfààní àti béèrè sẹ́mọ̀ pé ní ayé bá ń fẹ́ kì í lárùn kankan lára.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má
Ntọ́dẹ̀ fa sábàbí ni wípé bàbá yìí nìkan náà làgbàlagbà tá a rí tó léwájú, tó ní akalọ, tó ní ọ̀rọ̀ Yorùbá Nation ló dòjò, ẹ máa bọ̀ ní Yorùbá Nation, ilé olómìnira tí Yorùbá tí gbogbo wa fi lọ.
Ẹ má jà síra wa.
Ntó gbé majority wa kúrò níbẹ̀, ẹ mọ̀, ẹ wò ó.
Lórí omijé máa ń gbọ́n mi.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ wò ó, sentiment yín ò ní jẹ́ ká ẹ wo bẹ̀.
Tí mo bá ń ronú nípa Yorùbá.
Now, ọmọkùnrin kan ń bẹ, agbóhùnsáfẹ́fẹ́ lòun náà, ìlú mọ̀ọ́ká ni Mayegun General, gbogbo wa la mọ̀.
Torí ilẹ̀
The guy is very doing wonderfully well.
Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀.
Gbogbo ọmọ Yorùbá náà ni wọ́n ń praise Mayegun General. Àwọn ò lè play àwọn nǹkan kan níbí ni.
Ṣùgbọ́n àtọmọdé.
Gbà tó di bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo rí àwọn èèyàn kan tí wọ́n bẹ̀rẹ̀ sí ní attack bọ̀bọ́ yìí, tí wọ́n ní meanwhile tí èmi ti sọ sẹ́yìn, òun náà ni Mayegun General ń sọ fún wọn pé yóò nira fún wa láti gba Yorùbá Nation. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ege sọ, ó dàbí ẹni pé ó ti gbowó, ó dàbí ẹni pé Tinubu ti fún lówó, ó dàbí ẹni pé àwọn olóṣèlú kan ti gbowó fún. Yorùbá ò fòótọ́ ọ̀rọ̀.
Àtàgbà ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní
Ta ni ìṣòro wa ní Yorùbá Nation tí majority inú wa fi kó? Ọlọ́run ọba mi ń gbọ́, Ìlànà Oòduà ni. Ọlọ́run ọba mi ń gbọ́, Professor Banji Akíntóyè gangan ni.
Bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n.
Ẹ má bínú, ẹ má wàá bú mi, ń ọ̀dẹ̀ sọ pé ẹ má wàá bú mi, ṣùgbọ́n èmi ó sọ òótọ́ ọ̀rọ̀, má ṣe analysis kan fún yín lónìí.
Ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé. Bí ìdààmú, bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀.
Ntí èmi ń gbàdúrà ni pé kí Ọlọ́run ó má ṣe Professor Banji Akíntóyè ní àáyá àáyá tó fẹ́ tójú ọmọ ẹ̀ ṣe tó tún wá fọ́ pátápátá. Báwọn èèyàn kan bá sọ̀rọ̀, wọ́n rí Àkàndá tó bá tiẹ̀ lọ́rọ̀ tó máa help wọn, pè wọ́n sí kọ̀rọ̀, báwọn sọ̀rọ̀. Kò sẹ́ni tó ready láti listen sí ọ̀rọ̀ tèmi láàrin wọn ju pé kí n sọ ní gbangba, then kọ́ lè bá àwọn record torí ọjọ́ iwájú.
Ẹgbọ́n, ta ló ṣe wá?
And again, torí majority tí against mi, nítorí àwọn tí ọmọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀, wọn ò mọ ibi tí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀, wọn ò mọ ibi tó dé dúró, wọn ò mọ ibi tí ọ̀rọ̀ ń lọ.
Báyìí nílẹ̀ Yorùbá.
Ẹ̀tàn àti propaganda nìkan náà ni wọ́n dì mọ́. Ohun tí wọ́n ń pariwo náà ni pé Yorùbá Nation now. Ẹbí ọmọ kékeré náà, ọmọ Yorùbá léèrè, yóò jẹ́ kó yẹ wípé Yorùbá Nation ní ilé olómìnira wa, ibi tó yẹ ká wà nìyẹn, ṣùgbọ́n sọ̀rọ̀ rùn fún wa láti débẹ̀, a ó yẹ ká wà factual.
Gan torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá.
As I was saying, Yorùbá Global Directorate àti Ìlànà Ọmọ Oòduà, àwọn méjèèjì ọgbà tara wọn.
Láti fi ta tí.
Ǹjẹ́ wàá mọ̀ sọ̀rọ̀ tá a ní ẹgbẹ́ tí àwọn èèyàn concentrate lé lórí òun náà ní Ìlànà Ọmọ Oòduà. Wáyé torí Professor Banji Akíntóyè, Ìlànà Ọmọ Oòduà àti Yorùbá Global Directorate, Yorùbá Nation Global Directorate, ó wá dàbí ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn ẹgbẹ́ tó kù. Ṣe mọ̀ wípé tán bá fẹ́ dárúkọ ẹgbẹ́ kan tó jẹ́ ẹgbẹ́ ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá lónìí, Afẹ́nifẹ́re wọ́n dárúkọ. Meanwhile, ntí wọ́n bá ti sọ, wọ́n gbélé pé gbogbo Yorùbá lọ sọ. Meanwhile, àwọn Afẹ́nifẹ́re, interest tiwọn náà ni wọ́n ń sọ.
Ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa.
Because mi ò rò pé Afẹ́nifẹ́re lè gbìràn Yorùbá léèrè wípé nbo ni ká lọ 2023, kí wọ́n wá sọ pé àwa Yorùbá sọ wípé ẹ̀yà Ìgbò lọ́kàn láti support. Kálukú ń jà fórí ara ẹni, kò sẹ́ni tó ready láti jà fórí olórí.
Jà fúnra ẹni kò sí jà fún, kò sí ajá fúnra ẹni lókù, kò sí ajá fójó mọ́.
Ìwọ ọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́.
A lè ṣe ká má dalẹ̀ ara wa.
Yorùbá.
Wọ́n gbéran Yorùbá pẹ̀lú ọ̀dàlẹ̀ ni.
Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá?
Ó ti tó bí ọjọ́ 2 3, ó ti tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan, ó ti ń tó bí oṣù sẹ́yìn ní ẹ̀yìn ìgbà tí a ti sọ pé a ti rí 5 million petition.
Nílé jà
Lélẹ̀ tẹ̀mí Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà kópa ńbẹ̀ tí mo dẹ̀ promote ẹ̀ lórí social media.
Ìmọ̀ ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàkóso.
Ó dàbí ẹni pé wọ́n lọ́gbà wá bí oṣù 3 sí 4 kó tó di parí 5 million, but at the end of the day a sì rí 5 million, 5 million signature fún petition wa. God bless you, God bless all of us.
Sí o ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí
Níbo wá ní propaganda ti bẹ̀rẹ̀ ń bẹ̀ ń bi tí àwọn èèyàn kan ti sọ wípé a nídìí referendum, wípé ìgbà tá a ti lè pé 5 million tá a ti sign petition, ká máa jó, ká máa yọ̀, ká kólù bóde lókù? Ẹ̀tàn ni o, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o.
Àbí aláìmọ̀ o.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ
Ẹ má jẹ́.
Yorùbá lè tọ́mọ ibi tí ọ̀rọ̀ yọrí sí gangan lọ̀tá ọlọ́rọ̀. Ibi tá a fẹ́ lọ lónìí, òun náà ni ọ̀rọ̀ tí Mrs Modúpẹ́ Onítìrí, aya olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá Kashimawo MKO tòdólóògbé, kọ́lọ́ngọ́dẹlẹ̀ fẹ́ẹ̀yàn rẹ̀. Òun náà ni ọ̀rọ̀ tí màmá yìí sọ. Tẹ́ bá wo màmá yìí dáadáa, ẹni tó fẹ́ràn ìran rẹ̀ ni, akínni abiyamọ sì ni. Wọ́n ní èrò rere, ṣùgbọ́n àgbélẹ̀ wọn àti ìlànà wọn ló kù díẹ̀ káàtó. Sorry mummy, tẹ́ bá ń gbọ́ mi o. Máa analyse ọ̀rọ̀ tí màmá yìí sọ àti ọ̀rọ̀ tí kí lórúkọ ẹ̀, Mrs Sandra Pópọ́lá, tí àwọn náà sọ nígbà tí wọ́n ń deliver keynote address wọn ní Yorùbá Nation Global Directorate Town Hall Meeting àyàn lọ́jọ́ 28 oṣù karùn-ún ọdún 2022 tá a wà yìí. Á gbéyẹ̀wò sáàrin ara wọn, ta ní sòótọ́, ta ní parọ́. Àwọn tí mo ń wò.
Ẹgbẹ́ méjèèjì ni mo wà familiar sí, ẹgbẹ́ méjèèjì ni mo ti ní àbáṣepọ̀ pẹ̀lú lọ́nà kan tàbí kejì, either directly or indirectly.
Òye ó ń ba Yorùbá lórúkọ.
Ìgbà tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, majority àwọn ẹgbẹ́ yìí náà ni wọ́n máa ń kàn sí Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Kí kò sí nǹkan méjì, ipa tí mo lè kó lórí ọ̀rọ̀ Yorùbá Nation, kò sẹ́ni tó lè kó tọ̀dọ̀ mi.
Kọjẹ́.
Mo ti sọ sẹ́yìn, kì í ṣe ti gbéraga. Tẹ́ ẹ bá dẹ̀ tó ní gbéraga ni ẹja fi gbéraga kún. You can never achieve it alone, you need all of us.
Àbí kí ni ká ti gbọ́ òó pàwá gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká mọ̀?
Ẹ̀gbọ́n tí Bíbélì sọ ni, ó ní ta ni nínú yín tí yóò ní àgùntàn 100 tí ẹyọ kan wà nù bẹ̀ tí ò ní gbìyànjú láti padà lọ trace ẹyọ kan yẹn?
Jàǹbá síra wa ká torí ká lè dépò.
That means báwo lẹ ṣe máa dúró ńgbà tí èmi Àkàndá sọ pé mi ò ṣe Yorùbá Nation mọ́? Ẹ gbìyànjú láti béèrè pé kẹ́nìdé ntẹ́ ẹ gbé jáde náà nípa ẹ bẹ̀rẹ̀ sí ní antagonize mi, ẹ bẹ̀rẹ̀ sí ní sún àwọn èèyàn kan kí wọ́n máa bú mi, wọn ò lè dá mi mú.
Ká mọ̀ jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá.
Ìgbà kan ń bẹ tá à ń sọ pé orílẹ̀-èdè kan ló train Osama bin Laden, but Osama bin Laden padà wá bite wọn, ó padà wá gé wọn jẹ.
A ṣe dá.
If I am not for you, I will surely be against you.
Gbogbo tán foríro bí wọn ó ṣe sọmọ làkejì níbi.
Mi ò wá láti against Yorùbá Nation because Yorùbá Nation is part of my project, part of my product.
Ibi táyé lajú dé.
Mo ti sòótọ́ ọ̀rọ̀ fún wa lọ́pọ̀lọpọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation wípé ẹ járe gẹ́gẹ́ bí brand, ẹ járe gẹ́gẹ́ bí project. Ẹ má jẹ́ a sọ pé now tàbí lọ́la tàbí lóṣù yìí tàbí lọ́dún yìí, ó kọjá bẹ́ẹ̀.
Èso tún yẹ káwa Yorùbá ṣera wa.
Dàńdógó kọjá àgbénúdà.
Ṣé bí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá.
Bó la ṣe fẹ́ parapọ̀ káwo bí Yorùbá ó ṣe dáa ńgbà tí a kóra wa pọ̀ láì dènà pẹ̀lú láì gbàsìkò ẹ̀yin bàbá àti màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi tí ń bẹ ńlé? Ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹjọ́ ẹ bá mi fi làákàyè gbé. Ẹ má wo tèmi bóyá ẹ kórìíra mi, ẹ gbé yẹn sọ́tọ̀. Ẹ fi ojú ọmọ Yorùbá wò mí. Traitor ni ìgbàdógóje Ọlọ́run lórí inú kálukú wa. I don't send anybody and I'm not here to please anybody. I am not looking for permanent friend or permanent enemy. My own is to analyse. Analyst ni mí. Wọ́n analyse ibi tọ́lọ̀ ti wá kẹ́mi dé, tọ́lọ̀ ti mú ẹni pé kọ̀ọ̀kan mi o, etí tẹ́ fi gbọ́ o, ojú tẹ́ fi wò ó, bẹ́ẹ̀ ṣe rí sí o, ẹ̀yin kọ́ lè ra data fún mi. Tèmi ni láti wá sọ kí n dẹ̀ kúrò lórí ètò. God bless you all. How are you?
A ṣe dá Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ.
Now, kó tó di pa Bẹ̀rẹ̀ sí ní kó àwọn tí wọ́n pera wọn ní agitators, a bẹ̀rẹ̀ sí ní kó wọn jọ. That is àwa tá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation nígbà yẹn. Mo jẹ́ kan nínú àwọn tí ń sọ fún àwọn àgbààgbà nínú àwọn ẹgbẹ́ tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation wípé, ok, àwa tá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ǹjẹ́ ẹ lè gbìyànjú, nínú town hall meeting kan ni mo ti sọ, ǹjẹ́ ẹ lè gbìyànjú láti kó wa papọ̀ sójú kan so that information tẹ́ ẹ bá ní lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ kàn máa máa fún wa, kálukú á dẹ̀ disseminate ẹ̀ ní ọ̀nà ìlànà tí kálukú fi ń ṣètò ẹ̀? Ìyẹn máa túmọ̀ sí wípé tó bá jẹ́ wípé àwa méjì mẹ́ta la ṣe program láago 7 tàbí láago 8 tàbí láago 9, a máa communicate pẹ̀lú different supporters, different followers, different fans at the same time, tó máa jẹ́ pé iṣẹ́ kan ṣoṣo la fẹ́ jẹ́ fún wọn, ṣùgbọ́n nílànà ọ̀tọ̀ọ̀tọ̀. Ntọ́dẹ̀ matter kìí ṣe ìlànà tá a fẹ́ fi gbé kalẹ̀, iṣẹ́ tá a fẹ́ jẹun gangan ńlọ matter sáwọn èèyàn. Oríṣiríṣi àmọ̀ràn òun náà ni mo gbà wọ́n. Lẹ́yìn ìgbà tí mo sọ̀rọ̀ yìí, òun náà ni wọ́n gbìyànjú láti kó wa papọ̀, tá a wá ní media platform tá a sọ pé àwa agitator ńlá wà ń bẹ̀. Ńgbà tá a kóra wa pọ̀ síbẹ̀, mo láǹfààní àti sọ fún yín pé látijọ́ tí mo ti débẹ̀ títí ijọ́ tí mo fi kúrò ńbẹ̀, kò sí ọjọ́ kan tá a parí ìjà ńbẹ̀. Yálà lágbájá, èmi ni lágbájá ń sọ̀rọ̀ sí lórí ètò rẹ̀, á kọ́kọ́ parí yun fódìdí wákàtí 1, wákàtí 2. Majority àwọn tí ń bẹ nínú platform yìí, wọn ò gbé Nàìjíríà. Èmi àbí àwa bíi méjì àbí mẹ́ta péré ńlá ń gbé Nàìjíríà náà. Àwa tá à ń ṣe meeting pẹ̀lú wọn, èmi nìkan ni mo máa ń punctual jù, tó jẹ́ pé títí a ti ṣe meeting di aago 5 àárọ̀ látàago 8 alẹ́ rí. Mo sùn, mo fi fóònù mi lẹ̀ ńbẹ̀, mo mute ẹ̀, mo tún padà jí ní past 5, mo tún bá wọn meeting. So kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé odidi wákàtí 1, wákàtí 2 la fi máa parí ìjà. Lágbájá mọ́ mi lójú tẹ̀sẹ̀ mi ni làkàṣègbè ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Mi ò kì í ṣẹgbẹ́ dóòlà, èmi àti lámọ̀rí ò kì í ṣẹgbẹ́ nínú ọ̀rọ̀ sísọ. Mo ṣáájú ẹnìkan bẹ̀rẹ̀, ẹnìkan ló dé lẹ́yìn mi. Mo mọ̀tàn bí kìnnì kan ṣe bẹ̀rẹ̀. Ìtàn tá a mọ́ sọ nìyẹn, ìjà tá a mọ́ parí nìyẹn. Èmi ò mọ̀wọ́ lẹ́rán, ń mọ̀ wòrán pé ṣé n tá a wá ṣe ń bí leléyìí. Nínú àwọn nǹkan tí mo rántí dáadáa pé mo gbà wọ́n mọ̀ràn gbà yẹn pé bàbá fẹ́ ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo ẹgbẹ́ tí ń jà fún òmìnira Yorùbá pátápátá, àfi ká jọ ṣiṣẹ́ papọ̀, àfi ká kó wọn papọ̀ sójú kan. Yorùbá Nation Global Directorate, ẹgbẹ́ yìí ní ètò àtìlànà tó dáa tó lè tètè gbé wa débi tá à ń lọ. Ṣùgbọ́n ìlànà ọmọ Oòduà lẹ́yìn ọmọ Yorùbá recognize jù. Yorùbá Nation Global Directorate, in fact, ká ní bí wọ́n ṣe ń gbé lọ la ṣe ń tẹ̀lé wọn ni, a máa rí gẹ́gẹ́ bí long time project, ó máa wá wà achievable, unlike propaganda tí ìlànà Oòduà fi ń gbé lọ yìí. A ní láti bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tí yóò bá gbọ́ yóò padà gbọ́, ẹni tí yóò bá ní gbọ́ ò ní padà gbọ́. Mi no send anybody and mi ò owe anybody explanation. Ẹnì kankan ọ̀dẹ̀ owe mi explanation. Mi ìran èèyàn kankan Kánò, mi ò béèrè àlùbọ́sà lọ́wọ́ yín. Reality lèmi ọ̀ sọ fún yín. Bó bá wù kẹ́ ẹ gbọ́, tó bá wù kẹ́ ẹ má gbọ́. Now, ìlànà Oòduà yìí lọ́kọ́kọ́ jáde gbà páwọn ò lè bẹ́gbẹ́ kankan ṣe o. Etí kan ò yẹ rí, bàtà kan ò yẹsẹ̀, ìbàdí kan ò lè jòkó lẹ́ni kó dúró. Ibi tí mo ti kọ́kọ́ ń lose interest nìyẹn, because tá a bá panupọ̀ sọ́nà kan, báwo la ṣe fẹ́ jàjàyè? Ẹ̀yà Ìgbò, tẹ́ ẹ bá study wọn dáadáa, ojú kan péré ni ruler wọn panupọ̀ sí. Kò sí second Nnamdi Kanu. Nnamdi Kanu ẹyọ kan ni wọ́n ní. Láti ìgbà tó dẹ̀ tí wọ́n bí tọ́wà, tá a bá rí èèyàn tí ń múlé lọ́wọ́ dé ló tún ṣẹ́kù lélẹ̀, tó túmọ̀ sí pé wọ́n gbà fẹ́ nìkan. Kò sẹ́ni tó pé Nnamdi Kanu pé kó wá ṣ'account owó kankan rí. Kò sẹ́ni tó béèrè bó ṣe náwó, bí wọ́n dẹ̀ ṣe ń contribute owó fún Nnamdi Kanu. Kò sí ẹ̀dá Ọlọ́run tó mọ̀. Tí Yorùbá Nation ó ní lágbájá gbowó kan, tàmẹ̀dún gbowó kan, làkàwọ́ làkàṣègbè lówó kan wà, ọwọ́ dọ́là nìkan nìkan wà, àwọn kan lọ́sẹ̀ tó bo GoFundMe, igbádogóje ìrọ̀wájà ájà lórí ẹ̀. Àwa nìkan là ń pariwo ọ̀pá, là ń pariwo òrèké, là ń pariwo ẹ̀pà. Ẹ gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu ọmọ Yíbò, ntí sì ń bẹ lọ́wọ́ wọn kò sí làkàn ẹ̀ lọ́wọ́ wa tá a fi ń pariwo ara wa káàkiri. Ìran Yorùbá ni ò lè panu mọ́, ìran Yorùbá ni ò létò.
Ìran Yorùbá ni ò láṣìírí, ìran Yorùbá ni ò fẹ́ràn ara wọn. Ìran Yorùbá ló jẹ́ pé níta bá ń jẹ lẹ́nu nìkan báyìí la mọ̀. Ntọ́ bá ṣe ní ìsìn tó dùn mọ́ wọn nú yẹn nìkan ló tẹ́ wọn lọ́rùn. Bọ́ bá ti ṣẹyọ kan tó dùn wọ́n o, ìyẹn ni wọ́n fi máa kàn án ní àmà. Èmi ò fẹ́ kẹ́nìkan kan fẹ́ràn mi, mi ò ní ìdí ìfẹ́ràn yín. Tọ́lọ́run bá ti fẹ́ràn mi, àbùsẹ́bùsẹ́. Now, kí n má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ńgbà tá a ní káwọn ẹgbẹ́ tí ń bẹ́ńlẹ̀ kí wọ́n parapọ̀, kí wọ́n jọ ṣàṣepọ̀, tílànà ọmọ Oòduà tó jẹ́ ti Professor Banji Akíntóyè tí wọ́n yarí páwọn ọ̀bẹ́gbẹ́ kankan ṣe, ẹ béèrè lọ́ wọn bóyá a bá sọ bẹ́ẹ̀, bóyá a bá sọ bẹ́ẹ̀, bóyá bá sọ bẹ́ẹ̀, bóyá wọn ò bá sọ bẹ́ẹ̀. Now, wọ́n wá resort sí propaganda tí ò lè gbé wa kó lójú kan. Honestly, tá a bá ń bá lọ báyìí for 200 years, a lè achieve anything. Gbogbo ọgbọ́n ta rò pa agbọ́n pátápátá, ọmọ Yíbo ti lò ó for more than 40, 50 years, wọn ò rí achieve. Then kí wá ló dé táwọn òru àròpadà sẹ́yìn? Kí ló gbá àwọn èèyàn ṣubú? Ńbo ni wọ́n ti kọsẹ̀? Òní wípé wọ́n ń fẹ́ ní kíákíá. Later làbújá wá dàbù pẹ́ mọ́ wọn lọ́wọ́, wá dọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì tó yẹ kán lo 40 days nínú àjò tán lo 40 years. Kí lè tó ti ń bẹ́lẹ̀ fúnra Yorùbá wọn ní Awíkonko má sọ bẹ́ẹ̀ mọ́, torí pé òun mọ nǹkan tó ń lọ lọ́wọ́ ni, torí pé òmìtò tó ń lọ lọ́wọ́ mọ́ ni, torí pé wọ́n ti fi gbó, wọ́n ti fi wọ́n jẹ́ hàn fàṣírí ẹ̀hẹ́ mọ́ ni ọ̀jẹ́ kọ́ ọmọ ibi tó ń lọ ń bò làwa ń lọ tá à ń parọ́ fúnra wa. Now, ibi tí mò ń lọ gangan, lẹ́yìn 5 million petition tá a sign, Mrs. Modúpẹ́ Onítìrí, MKO Abiola, wọ́n sọ̀rọ̀. Ẹ má bínú, màá máa wọnú ọ̀rọ̀ tán sọ, màá wá padà sí ọ̀rọ̀ tí mo ní Mrs. Sandra Pópóọlá tí wọ́n sọ. Ẹ wàá gbé yẹ̀wò síra wọn fúnra lára yín. Tí n bá ti ń ka point kọ̀ọ̀kan, á máa analyse ẹ̀ níwọ̀nba ní ṣókíṣókí torí àkókò mu ọ̀fẹ́ pẹ́. Now, wọ́n ní we are now a free nation. Mrs. Modupe Onítìrí ló sọ bẹ́ẹ̀. Ó ní date of declaration shall be officially announced soon. Declaration about what? About Yorùbá nation? Ẹ̀tàn nìyẹn. Báwo lẹ ṣe fẹ́ declare ntí ò tí ì bọ́ sí i lọ́wọ́? Are you telling us pé a kàn máa rìn kúrò ní Nàìjíríà, pé ókè o, Nàìjíríà o, a ti kúrò lára yín o, àti lára yín mọ́ o? Báwo la ṣe jẹ́ free nation? Tẹ́ bá rántí dáadáa, ńgbà tí Professor Banji Akíntóyè jáde tí wọ́n ní kò ní sí election lẹ́kìtì, kò ní sí lọ́sùn, èmi náà mọ jáde ńgbà náà pé election máa wáyé lẹ́kìtì sà, yóò sì wáyé lọ́sùn. Mo ní àṣẹ professor, ọ̀jọ̀gbọ́n la mọ̀ yín sí, ó yẹ kẹ́ ẹ mọ̀ better jù wá lọ. Àwa kọ́ lẹ yẹ ká control yín. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé bí tẹ́ ń lọ yẹ kọ̀ọ̀kan yín rárá. Kò ní sí election lẹ́kìtì, kò ní sí election lọ́sùn, yín kọ́ ni gọ́ọ̀mẹ̀ntì náà o. Majority àwọn èèyàn lọ jáde ló against mi. Kò yẹ kí n attack wọn bẹ́ẹ̀, kò yẹ kí n ṣe nǹkan kan bẹ́ẹ̀. Lóòótọ́, ìdí bàbá lọmọ bá kínní kínní ọmọ àti tìsàlẹ̀ tí ń mì jólójóló, but ẹpọ̀ntẹ́pọ̀n awọ ẹ̀yìn jura wọn lọ. Bọ́mọdé bá ń ṣe bí àgbà bá ń ṣe bí ọmọdé, á ṣàlàyé àwọn nǹkan kọ̀ọ̀kan fúnra wa. Lẹ́yìn ẹ̀, mo tún gbọ́ pé wọ́n tún gbé federal government lọ́lé ẹjọ́ pé election ò ní hold lọ́sùn, lẹ́kìtì tàbí ní 2023. Erémọdé ni gbogbo yẹn náà ó. Àwọn nǹkan tí ọ̀kàn wá, tí ọ̀kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀, òun là ń yọjú ràn sí. Bọ́ bá jẹ́ lóòótọ́ la serious pẹ̀lú Yorùbá nation, kí ló dé tá a múra, tá a mẹ́nu lélẹ̀ máa sóhun ọ̀kí wa? Èmi dẹ̀ tún sọ fún wípé ẹ̀yin tẹ́ wà l'abroad lẹ believe pé ọ̀rọ̀ Yorùbá nation mú mọ́láyà yín o tàbí ó ń lọ o, kì í ṣe ní Nàìjíríà ń bi tá a wà yìí. Démọ́lá Adélékè ó wá sílùú kan lónìí fún campaign, èrò tí ń bá ń bẹ̀ ni ntí kálukú fẹ́ pín bẹ́ẹ̀, kálukú ń wá káàkiri. Ìṣẹ́ ti mú àwọn èèyàn lómi ju wípé kí wọ́n má gbà lọ́wọ́ ìjọba tí bá ń bẹ̀ ń bẹ̀ lọ tàbí anybody tó bá wá campaign fún wọn. Yorùbá nation lọ́nà tá a fi gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wà achievable honestly till tomorrow.
Ṣùgbọ́n a ní láti mọ́kàn kúrò nínú propaganda. Propaganda yẹn ló ń jẹ́ kí àwọn tí ń bẹ níjọba gan máa fi wá ṣẹlẹ́yà, yóò jẹ́ kí àwọn orílẹ̀-èdè àgbáyé kí wọ́n máa wà bí aláìmọ̀tọ́kàn tàbí tí ó ti ń ṣe náà. Ẹ jẹ́ kí n kà síwájú. Ó ní, "Congratulations on the occasion of the achievement of 5 million petition signature mark. Petition now been submitted to United Nations and the other relevant Yoruba Royal Kingdom parties across the world." Tá a bá wá submit online petition fún Yorùbá Nation, does it mean wípé Yorùbá Nation máa wá declare fún United Nations? Does it mean pé United Nations máa wá declare Yorùbá Nation nílẹ̀ Yorùbá, nílẹ̀ Nàìjíríà? Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe Nàìjíríà tí wọ́n ò ní consult àwọn tí ń bẹ níjọba. Mo ti sọ fún yín sẹ́yìn láìmọye ìgbà ní táwọn tí ń bẹ níjọba sọ. Yorùbá wà níjọba, wọ́n wà House of Assembly, wọ́n wà House of Rep. Ní tí wọ́n sọ ni pé kí wọ́n má dá wọn lóhùn. Àwọn adàlórúkọ kan ni wọ́n ń sọ bẹ́ẹ̀ níbi ṣe báwọn lélẹ̀. Wọ́n á béèrè, ṣé wọ́n ń fi ẹ̀tọ́ ẹnìkan du ẹnìkan? Àwọn tí ń bẹ níjọba máa sọ fún United Nations pé kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀, àwọn jọ ń pín allocation ni every month. Ok, aláàní case and agada picture, agada video bí táwọn Fúlàní darandaran, àwọn Fúlàní Mali tán wá látòkè lóbòmíì tí wọ́n ń jí wá gbé, tí wọ́n ń pààyàn kankan. Aláàní gbogbo ẹ̀ lọ́wọ́. Wọ́n jẹ́ kó yé wa wípé ṣé South nìkan náà ti ń pààyàn? Tí North lọ́pọ̀ ju ti South lọ. North ni wọ́n ti ń jiyàn gbé ju South lọ. With that, gbogbo àwọn area yẹn àlè gbàbẹ̀ win lọ́dọ̀ United Nations. In tó lè mú wọn wá wá dá sọ̀rọ̀ wa ní bógun bá wáyé, kì í dẹ̀ sogun fẹ́rẹ́fẹ́, ìsogun ṣeréṣeré, ogun tó kù ó sùn, tílé òjò, tí dúkìá ó bàjẹ́, tí ọkọ̀ jáàyè ni wọ́n máa wá intervene. Wọ́n á wá pa àwọn kan ní peacekeeping corps. Àwọn fẹ́ pẹ̀tù sálàáfíà, àwọn fẹ́ pẹ̀tù àlàáfíà, àwọn fẹ́ pẹ̀tù síjà. At the end of the day, àwa ẹsẹ̀ jókòó round the table níbi tá a ti jọ mọ̀, tá a ti sọ láìmọye gbà wípé Yorùbá ò ready láti bẹ́ẹ̀ nìkan kan jagun. A fẹ́ wọṣọ tó nice, a fẹ́ múra dáadáa, a fẹ́ gun mọ́tò, a fẹ́ kọ́lé ńlá. Àwọn ará Àjà, àwọn ará Lẹ́kí, àwọn Victoria Island, wọn ò ní ẹ́fà gbàdúrà ogun, because bí missile bíi márùn kan bá dún bẹ́ẹ̀ o, ẹgbẹ̀lẹ́gbẹ̀ billions of naira properties ló ti lọ. Ẹni tó ń gbélé gíláàsì ò kì í sọ̀kò. Yorùbá ò lè jà. Secondly, bẹ́ẹ̀ bá fẹ́ jà, ìbò lẹ́ máa fi ṣe ibùdó ìjà? Kogi la lè pè láàlà ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá. Nbò lẹ fẹ́ dúró sí ń bẹ̀? Mọ́tò lẹ́ẹ̀kọ́ lọ bẹ̀ ni, àbí jet lẹ fẹ́ gùn lọ, àbí helicopter? Now, with that, a lè jagun. Ọ̀nà kejì ní referendum. Mọ̀ ń bọ̀ ń bẹ̀ torí pé woman yẹn sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn tiẹ̀ láàní ìdí referendum. So far tá a ti sign petition láti jáde kó Nàìjíríà nu, ká máa jó, ká máa yọ̀ lókù. Ọ̀nà kejì referendum. Ọ̀nà kẹta ńlá àwọn tí wọ́n wà nílé ìgbìmọ̀ asòfin àgbà, àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin tí wọ́n wá láti ilẹ̀ Yorùbá, ká sọ fún wọn, ẹ má lọ síbi tẹ́ ń lọ mọ́, kí wọ́n sì gbà sí wa lẹ́nu. Ṣùgbọ́n láíláí wọn ò lè gbà o. Majority wọn lọ yáwó kó tó dìbò tán fún delegate, wọ́n sì fẹ́ gain owó wọn padà. Majority wọn ló wo pé àsìkò tó náà ní tó náà lànà ọbẹ̀ Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So kò rọrùn fún wa láti gba òmìnira without our politicians. Kò rọrùn fún wa kí segment kan dàgbà láì kárí àwọn tó kó along. Nbi táwa kan ti ń kó jọ làwọn èèyàn kó ti máa dàrú ni wọ́n ti máa dànù. Kókó sàn án tèmi Àkàndá fi wò ó pé àwọn èèyàn yóò serious. Mi ò kàn lè déédéé wà níbì kan kákan mọ́ ṣe propaganda lásán, ká máa fi ẹ̀tàn, ká máa fi rọ́lẹ̀ kọ́bọ̀ lójú.
Mi ò against Yorùbá Nation láti bí síbẹ̀ yẹn, never in my life. Project gbogbo wa ní Yorùbá Nation. Ntí yóò pè gbogbo wa ní long time ní Yorùbá Nation. Tẹ́ bá gbọ́ mi sẹ́yìn sẹ́yìn, mo ní ká má rí project gẹ́gẹ́ bí tá a máa sáré achieve. Mo ní possibility ń bẹ kó jẹ́ pé àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ni yóò rí Yorùbá Nation gbà. Ṣùgbọ́n tá a bá ń fọkàn sí pé July la máa gbà, August la máa gbà, ìkáyà sókè yẹn, anxiety yẹn kò ní jẹ́ ká lè rí gbà. Majority àwọn tó wà l'abroad nínú wọn ò kí ń dùn. Why? Majority wọn ló fẹ́ wálé, wọn ò láǹfààní àti wálé, ìbẹ̀rùbojo mú wọn, bóyá wọn ó já wọn gbé, bóyá wọn ó yìnbọn, bóyá wọn ó kidnap àwọn nǹkan kan, ojú òpópónà wa ò sí rìn, ẹ̀rù ọmọ bà wọ́n láti travel. Wọ́n dẹ̀ ti pẹ́ lájò, you can't blame them. Ní majority wọn fi ń contribute owó wípé kó lè tètè bọ́ sí i. Ṣùgbọ́n gba tá a wá jáde, tá a wá bẹ̀rẹ̀ sí ní analyse fún ẹ pé kíní ò rí bí a ṣe rò tẹ́lẹ̀ o, bí ó bá rí bẹ́ẹ̀, ọ̀nà tá a gbégbà, ọ̀nà tá a gbégbà ní wọn ò fẹ́ gbọ́ other side mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fáyà ni. Wọ́n máa wò wípé àwọn èèyàn yìí gan ló yẹ kó yìí ó yè, kí àwọn gangan advice wa pé báyìí ló sì yẹ ká ṣe, báyìí ló sì yẹ ká ṣe. Ẹ má jẹ́ kí n yà púpọ̀ jù lórí ibi tí mo ń lọ. Now, wọ́n ní we are making history now, achieving the feat of 5 million signatures petition as God is the powerhouse. In the past, so many have exerted their energy on petitions with no result achieved. Woman yìí náà praise ara wọn ń bẹ̀ wọn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti gbìyànjú petition tí wọn ò rí tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbà tí àwọn dá sí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ó ṣeé ṣe mọ́ wọn try. Now, wọ́n ní the 5 million signature has signaled Yoruba's automatic exit from Nigeria, being the first step taken after illegal 100 years 1914 amalgamation of the North. Mo fẹ́ kẹ́ note ibẹ̀ yẹn, the 5 million signature has signaled Yoruba's automatic exit from Nigeria. Irọ́ nìyẹn, kò signal exit wa pàápàá. Ṣé kí n máa mú kọ̀ọ̀kan lálàfi bọ̀ síra wọn, àbí kí n kọ́kọ́ analyse point ẹnìkan kí n tó wọ tẹnìkejì? Now, nígbà tí Mrs. Sandra Pópóọlá bọ́n ṣe correct up yẹn ni, being a keynote address by Mrs. Sandra Popoola delivered at the Yoruba Nation Global Directorate Town Hall meeting on the 28th May 2022 in London in response to the media campaign that the Yoruba needed no referendum before exiting Nigeria. Ẹ ti rí nísìn pé ẹgbẹ́ méjèèjì ti takora wọn. Ibi tí ò bá ti sí cooperation, separation náà ni wọ́n wà ń bẹ̀. That is, kálukú á máa gbìyànjú láti lo effort tiẹ̀, kálukú á dẹ̀ máa gbìyànjú láti condemn effort others. Mistake táwọn Professor Banji Akintoye ṣe nìyẹn. As elder, everybody ti rí gẹ́gẹ́ bí ẹni pé ẹ̀yin lẹ wà níwájú, because ẹ̀yin lẹ bold enough láti síwájú, láti fira yín jìn. Then you now carry everybody along. Gbogbo àwọn ẹgbẹ́ tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation pátápátá, ẹ máa wá address wọn, ẹ máa wá approach wọn, ẹ máa wá fà wọ́n mọ́ra gẹ́gẹ́ bí àgbàlagbà. Ẹ wá o, igi kan ìṣègbò o, èèyàn kan ìsọjà o, ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ kájọ ṣe kínní. Ọgbọ́n wo lẹ́yìn ní kí lè tó tẹ́yìn ní lẹ́nu ẹgbẹ́ yín tá a fi lè achieve Yorùbá Nation? Ẹ mú wá, ẹ já kọ́ ọmọ lùpọ̀ bọ́ káwa náà fi tọ̀dọ̀ wálẹ̀. With that, ọgbọ́n òkú ọgbọ́n, èrò òkun èrò, ìmọ̀ òkun ìmọ̀, ète òkun ète, ìwúrí máa wà fún gbogbo wa. Kì í ṣe lè tá à ń parí ìjà lójoojúmọ́. Tẹ wá expect kí n dúró sínú ẹ̀. Mi ò regret pé mo jáde kúrò nínú Yorùbá Nation agitator, because ó ń affect tèmi, ó jẹ́ kí n pàdánù many things. Ẹnìkan kò dẹ̀ san salary fún mi. Tẹ́ ẹ̀ bá wá san salary fún mi yẹn, mo gbọ́dọ̀ ní nǹkan tí ó máa wú mi lórí every day. Patriotism gbọ́dọ̀ wà lóòótọ́, but encouragement gbọ́dọ̀ tẹ̀lé, appreciation gbọ́dọ̀ tẹ̀lé.
Yorùbá níṣẹ́ tí ò lówó oṣù kí láfẹ̀yìntì. Ẹni tí ò dánilókòwò, tí ò yánilówó, kò gbọ́dọ̀ gbé ní lárúnwó. A wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí n wàhálà tiẹ̀ o, n ò yáwó lọ́wọ́ ẹ o, n ò tọrọ jẹ lọ́wọ́ ẹ o, báyìí tó fẹ́ pè mí lárugún. So now, woman, introduction number one, introduction. I salute the directorate director, Princess Adeola Atayero Olajumelo, other members of the cabinet of the Yoruba Nation Global Directorate, members of the Yoruba press here present at today's meeting. I want to congratulate the Yoruba people for this rare feat. Consistency, reliability, responsibility, and Omoluabi are the values we could see in play in the organization and operations of this functional body. I congratulate you for this. Today, we are going to educate ourselves on the best route to Yoruba self-determination. This will make us to understand the basic issues in this struggle. It undermines our intelligence when we are led by mere sophistry and we assume that just wishful thinking is enough for us to achieve self-determination. We should not endanger the lives of our people, women, girls, children, and old people because we neglect to reflect and engage in critical thinking about the struggle. Ẹ jẹ́ n proceed there. Do we really want an independent Yoruba nation? I ask this question because there are lots of misinformation, outright academic lies, and uncertain dynamics being thrown at the Yoruba public. These issues I hope to address in this keynote address. The question is, how does nations get their independence? What role does the United Nations play? Can a nation stand without the approval of the United Nations? Béèrè ló béèrè yẹn níbẹ̀ yẹn. Now, ẹ jẹ́ kí wọ́n padà síbi number one yẹn. Ó ní this will make us understand the basic issues in this struggle. It undermines our intelligence when we are led by mess of history and we assume that wishful thinking is enough for us to achieve self-determination. Wishful thinking ó ní wípé tá a bá ti ní 5 million petition, kákànrìn jáde kúrò ní Nàìjíríà ní èrò lásán nìyẹn o, kò work. Mrs Dúpẹ́ Onítìrí sọ wípé a ti sọ fún gbogbo àgbáyé pé a fẹ́ ogun, a dẹ̀ fẹ́ ọ̀tẹ̀, a dẹ̀ fẹ́ jà, a fẹ́ lọ in a legal way tí gbogbo wa ti ń clamor fún lọ́jọ́ pípẹ́. Bọ́bá wa jẹ́ bẹ́ẹ̀, propaganda kọ́ lọ́kàn, reality lọ́kàn. Mo sọ fún wọn nígbà yẹn, mo ní àwọn tó mú Christianity wá, tó mú Islamic religion wá, evangelism ni wọ́n fi tan ìyìn rere wọn kálẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ evangelism wa from door to door, látàbúléko dábúléko, ìlú jìlú, àdúgbò jàdúgbò. Báwọn PDP, APC ṣe lọ ń káwọn èèyàn mọ́lé, introduce ẹgbẹ́ wọn sí wọn, ní táwọn ní ní cupboard fún wọn. Káwa náà máa pariwo tiwa, wọ́n gbọ́, wọn ò ní gbọ́. TPC bá já wọn kulẹ̀, tí PDP bá já wọn kulẹ̀, wọn ò lè láǹfààní àti padà wá sórí ọ̀rọ̀ Yorùbá Nation pé wo, àti test àwọn méjèèjì, kò sí yàtọ̀ nínú ọmọ wọn, kò sí yàtọ̀ nínú ọmọ báńtálẹ̀ wọn. Ìkan jẹ́rù, ìkejì ń jẹ́ yẹ̀pẹ̀. Àwọn tí ń kò lé APC ní wọ PDP, àwọn tí ń kò PDP ní wọ APC. Now, ẹ jẹ́ ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ti Mrs Modúpẹ́ Onítìrí. Wọ́n ní fulanization, wọ́n sọ̀rọ̀ nípa fulanization agenda. Very very correct, wípé látìgbà tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ti dé láti ń gbọ́ nípa àwọn ajìjàgbalẹ̀ tí wọ́n fẹ́ gba ilẹ̀ wa ní apá ìsàlẹ̀ ń bì. Wọ́n wá list ẹ̀ síbẹ̀ pé àwọn Fúlàní tí wọ́n wá láti Chad, tán wá láti Mali, tán wá láti Mauritania àti Niger Republic, àwọn ni wọ́n fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Now, excuse me, majority wa ti sọ sẹ́yìn wípé, mo tún sọ ńgbà kan wípé ká má sọ wípé àwọn Fúlàní ń darandaran mọ́. Lóòótọ́ lára àwọn tí ń daran tí wọ́n ń gbé AK-47 kọ́rùn, ṣùgbọ́n kì í ṣe same àwọn tí ń daran yẹn ń làwọn tí ń jèèyàn gbé. Connection lè wà láàrin wọn, tàbí ká sọ pé connection ń bẹ láàrin wọn. Àwọn tí ń daran ni wọ́n rí lé tí wọ́n ròde, àwọn náà ràdúgbò ni wọ́n mọ̀ ló, àwọn ní ọmọ fún àwọn tó kù lọ́wọ́, ibi táwọn èèyàn ń dé, ibi táwọn èèyàn kì í dé, táwọn èèyàn táwọn kì í tí bá èèyàn pàdé rárá.
Wọ́n á fún wọn ní location bíi tán lè dúró sí, tán lè rìn sí, connection bẹ́ láàrin wọn. Possibility ń bẹ kọjá wọn ni wọ́n mọ ilé táwọn èèyàn ti ń tílé ti ń dá, táwọn èèyàn lọ bí iṣẹ́, ìgbà tán ti léèwé dé, àwọn tí wọ́n fẹ́ lọ jí gbé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sẹ́ni tó dispute yẹn. Now, wọ́n ní wípé wọ́n sọ̀rọ̀ nípa economy wa tí àwọn Fúlàní tí wọ́n ti sọ di tara wọn, pé àwọn ará òkè ọya wọ́n manipulate wa, wọ́n yàn wá jẹ, wọ́n fi ọrọ̀ ajé wa gbé tiwọn ró. Òótọ́ ni. Now, wọ́n ní celebration should continue. Ìyẹn ni pé ká máa ṣàjọyọ̀ lórí ti 5 million petition tá a ti ní as formality has commenced. Which formality? We have emphatically told the world that we don't want wars. We all said that pé a fẹ́ ogun because a lè jagun. Gbogbo wa ní rán ọmọ wa lọ sí poly, rán wọn lọ, rán ọmọ wa lọ sí university, college of education. A fẹ́ káwọn ọmọ wa ṣoríire, kí wọ́n jù wá lọ. Kò rọrùn fún akágbé AK-47 lé wọn lọ́wọ́. Now, mo fẹ́ kẹ́ note bíbá o. Ó ní we are on our land and they are coming to kill us. We own the right to defence if they keep doing what they are doing, and we will defend our life, our land if need be. Very, very correct. Mrs Modúpẹ́ Onítìrí náà ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ̀tọ́ wa ni láti defend ilẹ̀ wa. Kò dìgbà tá a bá ẹ̀sẹ̀ dúró kí wọ́n attack wa tàbí kí wọ́n gbégbèsè káwo tó gbégbèsè nípa yẹn. Àwọn ibi tó ti yẹ ká ti ṣiṣẹ́ jù ní lórí ọ̀rọ̀ security. Ọ̀nà wà tá a lè gbégbà yàtọ̀ sí pé àwọn èèyàn kan máa máa extort àwọn tó wà l'abroad. Ẹ̀dá yé báyìí, ẹ kó yé báyìí wá, ẹ ṣe nǹkan kan. Mo ti analyse point ọ̀nà tá a lè gbà defend ilẹ̀ wa sẹ́yìn sẹ́yìn. As in, ẹ jẹ́ kí ìlú kọ̀ọ̀kan kó ní àwọn géńdé gìrìpákùnrin tí yóò jáde nínú ìlú wọn láti mọ defend ìlú wọn. Ará Apẹtẹ defend Apẹtẹ, ará Mọ́níyà defend Mọ́níyà, ará Ọ̀yọ́ defend Ọ̀yọ́, ará Challenge defend Challenge, ará Ọlọ́nṣogo defend Ọlọ́nṣogo, ará Sókà defend Sókà. From there, àwọn ìlú méjì tí wọ́n múlẹ́gbẹ̀ra wọn, wọ́n mọ̀ ṣiṣẹ́ wọnú ara wọn. That is, igbó tí ń bẹ lọ́dọ̀ wọn, aginjù tí ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n mọ̀ wọnú ẹ̀ síra wọn. Unlike ká máa fọkàn sí pé àwọn èèyàn kan máa máa finance àwọn tí ń jọdẹ. Meanwhile, bá a bá ti sọ pé ok o, a ní special security, that is, a ready láti finance wọn. Ẹni kí baálé ilé ó fìyàwó ẹ̀ lẹ̀ ńlé, kó fà àwọn ọmọ ẹ̀ lẹ̀ ńlé, tó yẹ kó máa ṣiṣẹ́, bí ó ṣe là, bí ó ṣe lu, bí ó ṣe dolo, bí ó ṣe di èèyàn ńlá, bẹ́ẹ̀ bí ẹ̀ ó ṣe jẹ àjẹyó àtàjẹsẹ́kù. Àwa ní ká gbé kinní fún kó máa lọ́nú igbó, kó lọ́ máa dọdẹ àwọn kan. Àti sọ fún pa fẹ́ pèsè fún nìyẹn. Tìlújìlú yẹn, kálukú wọn lọ́mọ bí wọn ó ṣe yàn án. Ẹ̀yin kan máa lọ́njọ́ báyìí, àwa kan lọ́njọ́ báyìí. Ẹ̀yin tẹ́ ẹ jágbẹ̀, ẹ máa ṣiṣẹ́ kanra yín, ẹ máa pera yín wò, ẹ máa yẹra yín wò. Pẹ̀lú yẹn, ìbẹ̀rùbojú á máwọn tán bá ń bá wa pàdé nínú igbó fúnra lára wọn ni wọ́n fẹsẹ̀ fẹ́. Now, ibo ni mo fẹ́ ká mú bẹ̀ wọn ò ní wípé a ní láti dúró káwọn èèyàn kankan attack wa ká tó gbégbèsè. Ó ní I implore all not to blame those not supporting yet. Very, very correct. Ok o, àwọn tí ò support Yorùbá Nation, ẹ má bu wọn, ẹ má sa wọn. Unlike báwọn yẹn ṣe wá attack wa, kì í sí pa support Yorùbá Nation. A jẹ́ aláròjinlẹ̀, a jẹ́ oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀, arípé kínní ọ̀rọ̀ rùn. Mo ti cite examples on many occasions. Mo refer sí Taiwan, mo refer sí Catalonia àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Scotland, a very good example. Wọ́n ti níjọba kí referendum ó tó rọrùn fún wọn. Kálukú wọn ti wà self-determined already. Wọ́n sí lábẹ́ àkóso kankan, ṣùgbọ́n bí àkóso orílẹ̀-èdè wọn ni wọ́n sì wà. Wọn ò jẹ́ kán dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àwa ò tí ì wà self-determined, àti ní self-determination, àti ìlágbára kankan láti ó referendum. Kò sí ètò ìjọba kankan lẹ̀. Now let's ask ourselves, ká ní nísìnyí o, Àwa gba Yorùbá Nation ń bolè tó ti fẹ́ bẹ̀rẹ̀. Ta ni ó kówó kalẹ̀ láti ṣèjọba wa? Ta la máa sáré yàn? Now, only our young people want their nation today and without any referendum. Ó wà misleading o. Our 5 million signature is our referendum and we have achieved it and the world has been told. Ó wà mislead wípé ńgbà tá a ti ní 5 million signature online o, online ni, ẹ má gbàgbé o, online ni o, pé ó ti rọ́pò referendum wa. Ẹ̀tàn ni, kò ní túmọ̀, kò ní wúlò kankan. Láti ìgbà tá a ti wá submit ẹ̀, kí ló change nínú life wa? Ó ní we are not holding any referendum, we are not holding any referendum. The 5 million mark signature are now ready and nations of the world are ready to support us in our efforts toward our sovereign as a nation. Orílẹ̀-èdè wo ló fẹ́ tẹ̀lé wa? Gbogbo alamọ tó ń ṣẹlẹ̀ ní Ukraine lọ́wọ́, níbi tí Russia ti kọlù wọ́n, ó ń gún àwọn orílẹ̀-èdè kan nínú láti support wọn physically kán lọ bẹ̀ báwọn dá Russia lóhùn, ṣùgbọ́n ẹ̀rù náà ń bà wọ́n náà. Kíní ọ̀kà wọn o, torí ìgbà tí Russia bá máa fèsì sọ́dọ̀ àwọn, yóò bà nǹkan jẹ́ o. Wọ́n wà cautioned. Ẹni tí ń gbélé gíláàsì lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹni tí ń gbélé gíláàsì ní United Kingdom, èsì ọ̀kọ́kú ní Russia, because wọ́n ti plan, wọ́n dẹ̀ ti tá tán. Ibi tó bá fẹ́ yọrí sí lọ yọrí sí lọ́dọ̀ wọn nèrò wọn. Wọn ò ní hesitate láti attack any country tó bá gbẹnu sí ọ̀rọ̀ àwọn àti Ukraine directly. Oríṣiríṣi orílẹ̀-èdè ló ń support wọn indirectly, bóyá medical, bóyá oúnjẹ, bóyá owó, wọ́n ṣèrànlọ́wọ́ yẹn fún wọn, bóyá ammunition, wọ́n ṣèrànlọ́wọ́ yẹn. Bọ̀ wípé kí country kan sọ pé mo fọmọ ogun 100 ránṣẹ́, ọ̀yá, ẹ lọ gbèjà Ukraine. Ukraine lọ́mọ bíi tí nǹkan ti bà wọ́n. Tógun yẹn bá stop lónìí tàbí lọ́la tàbí ká ló ti stop lánàá, gbogbo ń tó bàjẹ́ ò ṣeé tún ṣe láàrin ọdún kan. So eré líle, eré gélé ní ká sọ pé I need referendum tá a fẹ́ fi bọ́ sí orílẹ̀-èdè Yorùbá Nation. Now, ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ Mrs. Sandra Popoola. Okay. Can a nation stand without approval of the United Nations? Number three, only the United Nations Charter of 1948 and self-determination. The United Nations position on self-determination is not straightforward. It says you cannot disintegrate, and in deserving cases it supports self-determination. Ó pín sí méjì. United Nations náà lọ sọ wípé ẹ lè yapa kó lórílẹ̀‐èdè kan. Àwọn náà ni wọ́n tún wá sọ wípé, àwọn náà ni wọ́n tún wá support kéèyàn ó ní ìjọba àdáṣe rẹ̀ within country tẹ́wà, self-determination, or outside the country. Now, wọ́n ní but much of the work to get recognition as a nation is with the people who want independence. The larger part of the achieving the self-determination is not by mere words of the mouth, but by a clear vision and well-outlined strategies. The united position creates an ambiguity, ambiguity in the sense that it doesn't want to destabilize an existing nation. United Nations ò ní fẹ́ kó jẹ́ pé ọwọ́ àwọn lórílẹ̀‐èdè kan ti máa pín yẹlẹyẹlẹ túká. Ẹ má gbàgbé pé Nàìjíríà náà ń bẹ lára United Nations. Summit tí wọ́n ṣe last year, wọ́n kópa ń bẹ̀. Can they just come overnight pé Nàìjíríà o, afẹ́ pín o, àwọn Yorùbá afẹ́ kán máa lọ, Ìgbò afẹ́ kán máa lọ? It is never done like that. Now, and it doesn't want to destabilize an existing nation or its territorial integrity. This can only have support where the people are homogeneous. Nigeria is not homogeneous. It has different nationalities. This point therefore works in favour of the Yoruba people, who are noted For their homogeneity. Now, àti sọ́rí nígbà táwọn èèyàn kan sọ wípé, kí lorúkọ ẹ̀, revolution máa wà. Ohun tá a sọ ń gbà yẹn ni pé revolution ò lè wáyé torí pé ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní Nàìjíríà. Tí revolution bá fẹ́ wáyé, á jẹ́ bóyá láàrin Yorùbá, láàrin ẹ̀yà Yorùbá. A lè revolutionalize ilẹ̀ Yorùbá, àwọn Yíbò lè revolutionalize ọ̀rọ̀ dọ́ wọn, àwọn Haúsá, revolution lè wáyé lọ́dọ̀ wọn, but kó wáyé completely ní Nàìjíríà, a kì í ní èrò kan náà at the same time, so kò rọrùn fún wa láti ṣe revolution bẹ́ẹ̀. Well, mò ń bọ̀, ẹ jẹ́ ń dá tọ́mì náà.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun, ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303.
777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Lọ, ẹ má jẹ́ ká gbàgbé o, pa òkè sọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Agbára yìí ó pọ̀jù bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀ tó rà.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Má lọ fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin àwọn ọmọ wa. Àwọn bàbá wa tó ṣàná, ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè fa apá kanra wọn.
Wọ́n ẹ̀ lọ́yẹ kíran Yorùbá tẹ̀ síwájú.
Bá ò bá gbà fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú.
Àwọn èèyàn mi ń ṣègbé torí wọn ò lóye.
Ọmọ kékeré ni mi ò ní.
Mo ti sọ lẹ́ẹ̀kan wípé ọ̀rọ̀ òṣèlú kọ́ la wá sọ ń bíbá ẹ.
Ọ̀rọ̀ rẹ̀ o.
Ǹgbọ́n kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní sàáyán.
Kí ló máa ń ṣàwa Yorùbá
Kò sí bá a ṣe sọ̀rọ̀ táwọn èèyàn ò ní sí ọ̀rọ̀ sọ.
gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o.
Tiwa ni wíwí, gbígbọ́ àti mímú ṣe ń bẹ lọ́dọ̀ tiẹ̀.
Ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀
Advice ńlá là ń fún ọ tó o bá lè mú lu ìbásàn. Bẹ́ẹ̀ bá wá lẹ̀ ní alternative, ẹ ní option tó lè gbé wa kúrò ní Nàìjíríà, ẹ dákun, ẹ perform magic ọ̀hún àfẹ́rí. Wáwà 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 wáwà, time mi ti pọ̀ ju nǹkan tí ó wà lọ́kàn mi láti lò lọ. Meanwhile, mi ò dẹ̀ tí ì dé ìlàjì nǹkan tí mo fẹ́ analyse pàápàá.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe ọ̀tẹ̀ ò lè gbé.
Mayegun General, Mayegun General, sorry my brother, bọ́ bá ń gbọ́ mi, má bínú o.
Àdébì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Mọ́mọ́ wípé ìwọ náà ti mọ tí wọ́n ń pè ní Yorùbá.
Bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní.
Bọ́rọ̀ Yorùbá ṣe rí nù, bọ́ bá ti bá wọn sòótọ́ ọ̀rọ̀, wọn attack ẹni.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan.
Àwa ìṣẹ̀dá kan dẹ̀ wà tá ò lè rí òótọ́ ọ̀rọ̀ ká má sọ.
Kò sí ò lè ràn wá lọ́wọ́.
Bá ò bá gbàgbé ọ̀rọ̀ àná sẹ́, a ò lè rẹ́ ní.
Ọ̀rọ̀ èmi Àkàndá dàbí ọ̀rọ̀ ẹni tó fẹ́ ṣe debate lásán ni. Analyst ni mí.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè
Mo lè discuss nípa anything, any moment.
ràn wá lọ.
Bí kọ̀ọ̀kan bá ṣe rí ni mo ṣe máa sọ̀rọ̀ nípa ẹ̀, ni mo ṣe máa nà yẹ́ ẹ̀, ni màá ṣe analyse ẹ̀. Mi ò ní mú kan wọnú kan.
Bá gbàgbé ọ̀rọ̀ àná, a
Ẹ jẹ́ àgbà wípé ọ̀rọ̀ yìí máa ní part two. Ìlànà Oòduà versus Yorùbá Nation Global Directorate. Ta ni ń parọ́ fún anu wọn? Ta ni ń sòótọ́? Ta ló yẹ àtẹ̀lé? Ta ló yẹ àyàgò fún? Ǹjẹ́ wọ́n lè jọ ṣe àṣepọ̀? Tí wọ́n bá ṣe àṣepọ̀, ta ni yóò unite wọn papọ̀? Mẹ́wàá tí wọ́n bá ṣe àṣepọ̀, Yorùbá ò ní bí lọ.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́, ó wá lọ́ ń sa o.
Yorùbá níbi tá a bá mọ̀ lóde náà làákì ló mọ ẹni ọmọ yìí ọmọ tọ̀hún ògún ọ̀rọ̀ kí àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbà.
Ó ti gbàgbé pọ́rọ́ ẹ̀yìn ní.
Ntí Yorùbá Nation Global Directorate mọ̀, ìlànà Oòduà ọ̀mọ́. Tí ìlànà Oòduà mọ̀, Yorùbá Nation Global Directorate ọ̀mọ́. Ṣùgbọ́n tá a bá pa méjèèjì pọ̀, yóò dodidi pẹ̀lú àwọn ẹgbẹ́ míì tí wọ́n ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation.
Tí ò bá lè kọ́. Àdì kan.
Èmi ò sọ pé Yorùbá Nation ò dá o, n ò dẹ̀ sọ pé ká má achieve Yorùbá Nation. Ohun tí mo sọ fún sẹ́yìn, mi ò kó lórí ẹ̀wé pé n ti ń bẹ lórí tábìlì fún wa ní ìsìn náà ní ká yanjú ná.
Ẹni bá ṣe ọ̀tẹ̀ ò lè gbé wa.
Ẹ já rí Yorùbá Nation gẹ́gẹ́ bí secondary issue, yeah, secondary issue, kò ń ṣe primary.
Gbé wa débi kan.
N tó ní quick result ní primary.
Tí wọ́n bá
Ẹ má wàá gbàgbé, mo advice yín o pé ẹni tí wọ́n ní wọ́n fà kalẹ̀ ọ̀hún, ẹ gbìyànjú láti tètè negotiate pẹ̀lú ẹ̀ kó tó bọ́. Lẹ́yìn ẹ̀ tún padà wá refer sí nǹkan tí mo sọ. Ẹ kọ́lẹ̀ lónìí kẹ́kọ̀ọ́ ọkọ̀ mi sí.
Ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó wádìí.
Wẹ́ẹ̀lá kan dọ́ra Awíkóńkó Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ ìyẹn ni ń ó dùn ún fún tòní kí n má bàa jẹ̀kọ́ tó léegun. Àkàndá ló ti ń wọlé ọ̀jẹ̀nu mi lọ bí n bá wí lájò òun ò ní gbé ránṣẹ́ lé abọ́ mímọ̀ rẹ o. Abọ́ mi mọ̀ rẹ o, mo di jíṣẹ́ ràn mí, àbọ̀ mi mọ̀ rẹ o, mọ́ bẹ̀rù àgbà.
Torí ọ̀rọ̀ ènìyàn le gan.
Kò sí bó ti wù ká ya ignorant tó, majority àwọn èèyàn ló nímọ̀, ló lóye tí wọ́n ń fọkàn bá mi lọ. Àwọn ọ̀jọ̀gbọ́n nìkan lọ̀rọ̀ mi lè yé.
Ó lè já.
Olóye lọ̀rọ̀ mi lè yé, olóye nìkan ni ó lè yé ni ọ̀rọ̀ mi lè yé dáadáa.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná.
Kì í sàwọn Facebook ranter.
A ò lè rẹ́ni bá ṣe ọ̀tẹ̀ ò lè gbé
Majority wọn ń rojọ́ wọn ní PVC lọ́wọ́.
wa débi kan.
Bọ́ọ̀ bá ti ní PVC tó ní àǹfààní láti dìbò, bọ́n bá ṣe dáa kọ̀ọ̀kan ọ bí wọn ò ṣe dáa kọ̀ọ̀kan ọ̀ láǹfààní láti sọ̀rọ̀ torí pé wọ́n gangan ò contribute nǹkan kan sọ̀rọ̀ ọ̀hún.
Tí ò lè ràn wá lọ́wọ́.
Yorùbá ń gbìyànjú ní.
Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi náà, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362.
Tí wọ́n bá ti fẹ́.
Wọn ò ní dá yín lágara, á tẹ̀síwájú ètò yìí kí Ọlọ́run ó fún wa lẹ́mìí ju ọ̀la lọ lágbára Ọlọ́run. God bless you all.
Gbẹ̀nìyàn ṣe kú.
Bye gàrí o.
Ọ̀rẹ́ mi mọ́ darapọ̀ mọ́.
I bet it, wàá rí nǹkan kan tàbí méjì dìmú mẹ́. Mi ò sọ pé kó gbàgbọ́, but wàá rí dìmú gẹ́gẹ́ bí point. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ lórí ní comment mi. Mi ò wò ó, mi ní interest ń bẹ̀ ẹ̀. Mo wò àgbọ̀, mo wò àwò gbọ́njú, àgbọ̀gbọ́n tí lèèyàn gbọ́ nǹkan, àwò gbọ́njú náà ni mo wò. Kò sí tẹ́nìkan kan ó ṣe fún mi. I am very very entitled to my own opinion and decision. There is nothing you can do for me. God bless you all. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀, iná ò ní tán wo yẹn ní nàkàntán kẹtórí kan lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti ń tọ́ bàpò, owó lẹ́ẹ̀ mọ̀ mú jáde, àkáǹtì yín yóò mọ̀ wú sí lójoojúmọ́ ní lágbára Ọlọ́run. Gbogbo nǹkan rere tẹ̀dá ń ṣe láyé kankan ò ní nù yín níbẹ̀. Ẹ fẹ́ràn mi o, ẹ kórìíra mi o, àláfíà Ọlọ́run àlàyé kó wọnú ilé yín wá, kó bá yín gbé láti ìsìn lọ títí ayé àìnípẹ̀kun. Bye gàrí o, ó dàárọ̀, òun rè lásùn àní tójú ohun dojú kún wọn nítorí mi wá jí ẹni dìde ìṣẹ́jú kan fún mi lọ́la. Tẹ bá gbọ́ pé olódì mi ò sí láyé lọ́la, àtẹ̀ntọ́ fẹ́ràn mi, àtẹ̀ntọ́ kórìíra mi, ẹ̀ ní lè sọ síta pọ́lọ́ ń mú ẹ kò sọ pé ẹ wá o, kọ́lọ́ ń bá wa fọ̀run kẹ́. Wọ́n wí bẹ́ẹ̀ fún àńjọ kan, ńjọ́ tí ọ̀jẹ̀ nìkan la nìkan kan wa ò lè sọ. Àwa kọ́ la láyé, àwa kọ́ la lẹ̀mí, ẹni tó ní ń bẹ lókè adìẹ Ọlọ́run ni wa. Ìgbà tó bá wù náà ni ó mú wa pa, kó má tí ì mú wa pa báyìí náà lágbàdúrà. Àánú Ọlọ́run àlàyé nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Bye gàrí o.
Kí wọ́n má ba yẹ sórí yẹ o.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ni bá ṣe ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.